TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípin. Ẹ wo Elédùmarè náà ní ká fọpẹ́ àti ìyẹn fún, nítorí inú mi dùn, bẹ́ẹ̀ ni ayọ̀ gbogbo wa kún níkànnì BGI TV yìí. Bó bá jẹ́ èèyàn ni wọ́n ní bá a ṣe wọnú oṣù yìí ká má làájá. Òní wá ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù October. Ah! Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ẹ̀ tó fún wa lórí ọ̀fẹ́ wípé ó padà já sọ́pẹ́, bí ìgbà tí àwọn olórin kan máa gbẹ pé ọ̀rọ̀ yìí padà já sọ́pẹ́, ayé wa padà tún ládùn, ìbànújẹ́ wa ìgbà kan, ẹ̀rín ló padà wá já. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín fún odindi oṣù kan gbáko eléyìí tẹ́ tún fi ìfẹ́ hàn sí wa. Ẹ adúpẹ́ o. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube, ẹ̀yin tẹ́ wà lójú òpó Instagram, ẹ gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fìfẹ́ hàn sí wa ní oṣù October yìí. Ẹ bá tún ṣe palẹ̀ mọ́ láti wọnú oṣù November yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa, oṣù ìdùnnú ló máa jẹ́ fún wa, kò ní tó ṣùbànújẹ́ lágbára. Ayọ̀ àtàláfíà tèmi àti yín fi wọnú ọdún yìí, ayọ̀ yẹn náà láfi làájá láṣẹ Èdùmàrè. Òun láfi kì í káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀ tẹ́ ń wò wá lójú òpó Facebook, ẹ bá wa share rẹ̀ kó délé kó doko káàkiri pé àtúntìdé láàárọ̀ yìí. Lójú òpó YouTube, a wà níbẹ̀ náà bákan náà, ẹ lè darapọ̀ mọ́ wa níbẹ̀ lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lójú òpó YouTube wa. Ti Instagram, gbàgede ìmọ̀_22. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, oyè náà ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn gbèmí, ọmọ aráàkí ni mímọ̀ ju méjì ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sìyàn. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní.
Alihamdulilayi rọbì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a tún rí gbà lọ́wọ́ ọba yá láti bọba láàánú ló ń jẹ́bẹ̀ fún àánú tá a tún rí gbà láti rí ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹwàá. Ẹ̀rí pé kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àtútúndé o, gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé lábala lábala la máa ń di ẹrù ètò yìí. Abala látòrí pápá BGI TV náà kò ní gbẹ̀yìn láàárọ̀ yìí, níbi tèmi a ti máa fún yín tí màá ti máa gbé yín tírọ̀bà yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti rìn eré ìdárayá. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ àti ṣetán láti máa fún yín lọ́lọ́kan jọ̀kan. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ tí mo bá ti máa ṣe pé kókó orí rẹ̀ ni màá kọ́kọ́ yànnàná fún yín ká tó wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Ilé láti máa kẹ́sọ̀ọ́ ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Eagles, a máa ti ń wá aṣọ́lé káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé la ti ń wá aṣọ́lé o, torí kí ni gbogbo àwọn tá a gbọ́kànlé tí wọ́n dàbí aṣọ́lé wa, wọ́n ti di àpẹẹrẹ àjàṣẹ́. Àwọn wo la ti wá rí báyìí? Màá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní. Lónìí ni o kò ní dọ̀la, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Ethiopia ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Báwo ló ṣe máa jẹ́ lẹ́nìí? Kí ló gbá níyì tí wọ́n gbá kẹ́yìn? Máa sọ fún yín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Victor Osimhen ó ṣe bẹ́ẹ̀, ó fi ìtàn balẹ̀ lánàá o nígbà tó parí sí ipò kan. Ipò wo ló parí sí níbi ìgbéléwọ̀n àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or lánàá? Ẹ wò, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Chelsea, ó tún rúgbó bọ̀ o. Ó ṣeé ṣe kí wọ́n kó Àwọn àmì kan kúrò lára àwọn àmì tí Chelsea ti ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n yọ ọ́. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ yọ ọ́? Ní pé wọ́n jẹ̀bi ìwà kan. Irú ìwà wo? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Etí yín ò ní di sí i. Lọ́jọ́ kan lọ́jọ́ kan, ìwọ Haaland àti Kylian Mbappe, ẹ̀yin náà láǹfààní láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ta ló wá gba àmì ẹ̀yẹ Ballon d'Or? Ta ló gbà á lánàá? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lórí pápá BGI TV láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Bàbá bọ́ sí agbami ètò látòrí pápá BGI TV, màá túṣu désàlẹ̀ kòkò fún yín.
Ó dáa, bá a ṣe kúrò lórí pápá láàárọ̀ òní yìí, ẹja wọnú pápá láti wo mú ìròyìn jáde wá fún yín, eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà láàárọ̀ ní nínú àwọn ìwé olójoojúmọ́, ìwé ìròyìn olójoojúmọ́ nílẹ̀ wa láàárọ̀ òní yìí. Ibo lọ́nà ó gbé mi gbà? Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, wọ́n mà ti ṣèkìlọ̀ fún Alhaji Atiku Abubakar, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, wípé Àtìkù, etí rẹ̀ mélòó? Wọ́n ti sọ fún yín pé kó lọ jáwọ́ o kúrò lórí bó ṣe ń bẹnu àtẹ́lu ìdájọ́ eléyìí tí wọ́n gbélẹ̀ ní ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ti ń sọ fún wípé kó lọ gbẹ́nu ẹ̀ dákẹ́ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹni wí bẹ́ẹ̀. Ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Punch yẹn náà, kó tó di pé mo kúrò ńbẹ̀, ní ìpínlẹ̀ Abia, èèmọ̀ màtúlélẹ́yìí o, èèmọ̀ màrè o. Gómìnà ìpínlẹ̀ Abia ló gbélé jáde tó sọ fáwọn akọ̀ròyìn o. Ó ní wọ́n mà ti rí àwọn òkú èèyàn, àwọn òkú èèyàn tí wọ́n tó 70 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn òkú kan wà, wọ́n ní 60 ni wọ́n, wípé àwọn òkú mi wà tí ò sì lórí lára, wípé 20 báyìí ni wọ́n, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn egungun èèyàn ní ọjà tó sún ní inú igbó kan tó súnmọ́ ọjà tó ti ń ta màálù. Ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì tẹ́tì máa gbọ́. Wọ́n ti kìlọ̀ fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ má sọ pé ń ṣàìsàn, àìsàn gbọ́dọ̀ sì ṣe yín lásìkò yìí o. Inú ìwé ìròyìn Vanguard, nítorí pé bówó náírà ṣe kíni, bó ṣe já wálẹ̀ sówó dọ́là, tó jẹ́ pé owó ná dọ́là ó ti na owó náírà pa, àwọn nǹkan ìtọ́jú ó mà ti ń ṣe kíni o, ó ti ń gbówó lórí gegere sí i. Béèyàn kan báyìí lè ṣàìsàn nísìnyí tọ́ ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, nǹkan ò mà tún ṣẹnure mọ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànṣẹ́lódì, àyànṣẹ́lódì kò mà tí ì dohun àfisẹ́yìn tẹ́gun fi sọ o. Ẹgbẹ́ PASAN àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ń faṣọ mọ́ra wọn lọ́rùn báyìí o. Wọ́n ti náà wọ́n ti daṣẹ́ lẹ̀. Ẹgbẹ́ PASAN ti ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ìpínlẹ̀ Ẹdó, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Oǹdó, wọ́n ti daṣẹ́ lẹ̀ báyìí o. Ìyanṣẹ́lódì eléyìí tí ò nópin lọ́sọ̀ pé àwọn daṣẹ́ lẹ̀ o. Ẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó ti kìlọ̀. Ẹ tún ní kí ló wí? Ó sọ wípé ẹ wò ó, gbogbo ẹni tá a bá kọ̀wé pè, ṣáà bá ṣe náwó sókè yẹn lọ́ọ́ ṣe wí o. Ó ní gbogbo ẹni tá a bá kọ̀wé pè tó bá náà òun fẹ́ wá sínú ìpàdé àwọn ìgbìmọ̀ tí ń ṣèjọba lórílẹ̀‐èdè yìí fẹ́ kì wípé gbogbo alẹ́ yín dànù ni. Ẹni tá a bá ti kọ̀wé pè kò gbọ́dọ̀ wá, bóyá mínísítà ni o tàbí mọ̀lẹ́bí kan, bẹ́ẹ̀ bá ti kọ̀wé pè ó gbọ́dọ̀ wá síbi ìpàdé. Kí ló ààrẹ fúnra rẹ̀ kí ni wọ́n rí? Ó di inú ìwé ìròyìn láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Daily Trust, nínú ìwé ìròyìn Daily Trust ló ń sọ wípé òní gbajúgbajà kan tí gbogbo èèyàn mọ̀ sí Ta lọ lọ́nu òkú ewu ọmọ àti ju Ta lọ lọ́nu lẹ̀ o. Ilé ẹjọ́ ti jù ú lẹ̀ báyìí o. Ọ ti jù ú lẹ̀. Kí nìkan tí wọ́n fi jù ú lẹ̀? Báwo ni wọ́n ṣe ṣe ìdájọ́ yẹn? Nínú ìwé ìròyìn Daily Trust òun náà la gbé jáde láàárọ̀ ní. Ọjọ́ mélòó ló ti lò lọ́gbà àtúnṣe? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìròyìn láàárọ̀ níyì. Ẹ̀wọ̀n kan fìdílé tàbí kẹ́ fìdílé kan kájọ máa jẹ gbádùn ẹ̀ ní àárọ̀ ní. Ẹ̀já dókè lọ́hùn, tí a bá dókè lọ́hùn tí a padà dé, a máa gorí pápá láti lọ gbọ́ kúlẹ̀kúlẹ̀ èrò ìta níbẹ̀. À ń bọ̀.
Ó yá, lóní wérewére, lóní wàrà ṣíṣà, ẹ káàbọ̀ sórí abala tá a pè ní látòrí pápá BGI TV. Ìgbàgbé olóògùn ìṣẹ́ ti ṣe eré ìdárayá láàárọ̀ òní. Ẹ gbìyànjú kẹ́ ṣe eré ìdárayá torí á ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ tẹ́yìn gan fúnra lára tẹ́ mọ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala tá a wà yìí, àánú méjì a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn eré ìdárayá náà ni tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Èyí tẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, ẹ ti mọ̀ bá ti máa ń ṣe é pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tá bá ń sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà a mà ti ń ṣe bẹ́ẹ̀, a ti ń wá ẹni tó dàbí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, ní ìgbáradì ìdíje ilẹ̀ adúláwọ̀ èyí tá a fẹ́ lọ gbá lọ́dún tó ń bọ̀ lórílẹ̀-èdè Ivory Coast. Ẹ má gbàgbé wípé àwọn aṣọ́lé ta ní lọ́wọ́ yìí ni wọ́n ti ń ṣe ségesège ní àsìkò wọn lásìkò yìí, kò ṣe bẹ́ẹ̀, kò so èso rere fún wa lórílẹ̀-èdè Nàìjíríà àti nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì mọ̀ pé gbogbo bí wọ́n ṣe ń ṣe àṣìṣe yìí kò dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ni wọ́n fi ń pè fún pé ẹ wò ó, àwọn eléyìí a lè gbọ́kànlé wọn o. Tá bá sọ wípé a fẹ́ lọ dá bí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Ivory Coast lọ́dún tó ń bọ̀. Torí náà ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti máa wá àwọn aṣọ́lé mìíràn sílẹ̀ báyìí tí àwọn ilé bá ṣe bí ẹni pé àwọn tí ì ṣetán fún orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni àwọn ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà wípé Francis Uzoho àti Maduka Okoye tẹ́ gbọ́kànlé yìí, wọn lè ṣe kọ́kọ́ fún wa o. Wọ́n ní láti gbà tí Vincent Enyeama tó ti fi inú kọ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ ní gbogbo ẹ̀ tí ló ti dàbí pé kò rí bó ṣe yẹ kó rí mọ́ o. Níta bá sọ̀rọ̀ nípa aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ ṣáà wá nǹkan tẹ̀lé fi ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá kó tó di wípé ọjọ́ tá à ń wù yìí ó ti dé tán. Eléyìí ni wọ́n fi ń pariwo fún gbogbo àwọn tọ́rọ̀ kàn pé ẹ lọ wá àwọn ẹlòmíì o láti ṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbọ́kànlé àwọn méjì, Francis Apayi, Francis Uzoho, Maduka Okoye, ẹ má gbọ́kànlé wọn, ẹ tètè lọ wá ẹlòmíì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ mọ̀ wípé ìrìn àjò lọ síbi ìdíje Olympics tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè France ní ìlú Paris ni àwa náà ti ń ṣe ìgbáradì rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, lónìí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun ni wọ́n yóò máa bọ́ sí orí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Ethiopia níbi abala ìfẹsẹ̀wọnsẹ̀ kejì. Ẹ má gbàgbé pé abala àkọ́kọ́, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Ní báyìí wọ́n ti wá sórílẹ̀-èdè Nàìjíríà, èyí ni wọ́n sì máa fi igagbága láti mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà á lè ṣe bẹ́ẹ̀, wọ́n á lè yanyan sí inú ìdíje Olympics tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Ẹ má gbàgbé tí a bá láǹfààní láti jáwé olúborí lẹ́ni, ẹni tó bá wá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Cameroon àti Uganda ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, ni wọ́n máa láǹfààní láti lọ kojú wọn láti mọ̀ bóyá a máa wòyàn kọ̀ọ̀kan láti lọ kópa níbi ìdíje Olympic. Ẹ jẹ́ kí n mú wá sí ìrántí yín wípé ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ọdún 2012, ọdún 2016, 2020 ní orílẹ̀-èdè Nàìjíríà ti kùnà láti má kópa níbi ìdíje Olympic. Ṣùgbọ́n ọdún yìí a fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ wípé irọ́ o, bó bá dórí wa, tó bá jẹ́ ègún ni, tó bá dórí wa, dandan ni kó parẹ́. A fẹ́ lọ sí orílẹ̀-èdè France ní ìlú Paris láti lọ gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ ti òní tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Ethiopia, ìyẹn lágbo ti àwọn obìnrin níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ. Ó yá, Victor Osimhen, a sọ di mímọ̀ fún yín pé lánàá Orúkọ rẹ̀ ó jẹyọ lórílẹ̀‐èdè àgbáyé. Tá a bá sọ̀rọ̀ nípa ti àmì ẹ̀yẹ Ballon d'Or, èyí tí wọ́n fún àwọn ènìyàn kan tí wọ́n ṣe dáadáa jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kò jẹ́ ìyàlẹ́nu pé Lionel Messi òun ni agbábọ́ọ̀lù tí ó tún gba àmì ẹ̀yẹ yìí fún ìgbà kẹjọ láti ní àkọsílẹ̀ nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní pé òun ló yege. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Victor Osimhen, bó ṣe dé ìpele kẹjọ, ipò kẹjọ, eight position ló dé láti rí i pé òun náà ó rọ́wọ́ mú lára àwọn ènìyàn tí wọ́n yege fún àmì ẹ̀yẹ yìí. Ó wá fi ọwọ́ rọ́ bí àwọn agbábọ́ọ̀lù bíi Karim Benzema, Jude Bellingham, Robert Lewandowski àti Mohamed Salah, ó fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn láti dé ipò kẹjọ tó wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé ó tún wá fi ìtàn kan balẹ̀ tí ó ṣeé ṣe kẹ́ má mọ̀ wípé òun ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tó máa dé ipò kẹjọ yìí lẹ́yìn tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Nwankwo Kanu tó dé ìpele yìí ní ọdún 1999, ṣùgbọ́n kò dé ipò kẹjọ. Ṣùgbọ́n Victor Osimhen ó débẹ̀ o. Wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni, wọ́n ti ń fi ránṣẹ́ sí Victor Osimhen wípé lótìtọ́ àti lódodo, ó ti jẹ́wọ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó mọ bọ́ọ̀lù gbá dáadáa. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹni mi ìfún yín tán délẹ̀ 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 dáadáa nípa ti àwọn tó gba àmì ẹ̀yẹ yẹn. Mò ń bọ̀ lórí ẹ̀, ìdajì ìjò kì í gbé inú wọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín láàárọ̀ òní. Ó di ọ̀rọ̀ gbogbo, ó dorí Chelsea o. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, nǹkan máa tún fẹ́ ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea báyìí. Tí ẹ bá tún wá lọ ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá tún lọ yọ àmì lára àmì tí wọ́n ń bá rí báyìí, tí wọ́n bá lọ yọ, kí ni ó tún kù fún wọn? Eléyìí ló dífá fún bí àwọn ìgbìmọ̀ kan bí wọ́n ṣe ń ṣe ìwádìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan nípa ètò káràkátà agbábọ́ọ̀lù méjì nígbà kan rí, ìyẹn Willian àti Samuel Eto'o. Wọ́n ní wọ́n dà wípé wọ́n ṣe màgòmágó nípa ètò káràkátà àwọn agbábọ́ọ̀lù méjì yìí kí àṣírí tó wá tú lásìkò yìí. Ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ wípé bóyá Chelsea jẹ̀bi ẹ̀sùn yìí àbí wọn kò jẹ̀bi ẹ̀sùn yìí. Tí wọ́n bá wá jẹ̀bi ẹ̀sùn yìí, ó di dandan kí wọ́n yọ bíi point tó pọ̀ lára point tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí, kí wọ́n yọ kúrò lára rẹ̀. Ẹ sì mọ ìtumọ̀ ìtọ́ bá ti yọ point kan kúrò lára tí point tí Chelsea ń gbé kiri báyìí, Ọlọ́run ayẹ̀kọ́ lọ sí inú odò ìfàsẹ́yìn, ìyẹn relegation. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa já sí, torí iṣẹ́ ìwádìí ṣì ń lọ. Ẹni bá lọ ló bá kó mì ní jẹ́ kí tí yín di sí tí iṣẹ́ ìwádìí bá ti parí lórí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ lọ kún fún àdúrà o. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n wá tẹ̀síwájú níbi ayẹyẹ tó wáyé ní àná, níbi ayẹyẹ Ballon d'Or tí wọ́n fún àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù. Messi, mo sọ fún yín ṣáájú, òun ló fi ìtàn balẹ̀, ló gba àmì ẹ̀yẹ Ballon d'Or yìí fún ìgbà kẹjọ, nígbà tí agbábọ́ọ̀lù obìnrin látinú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àtọmọ orílẹ̀-èdè Spain, ìyẹn Bonmati lórúkọ agbábọ́ọ̀lù obìnrin yìí, òun ló gba ti àwọn obìnrin láti fi ìtàn balẹ̀ fún ìgbà àkọ́kọ́ tóun náà yóò máa gba àmì ẹ̀yẹ yìí. Gbogbo àwọn èèyàn náà ló fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí wọn wípé wọ́n deserve ẹ̀. Messi náà ó sọ̀rọ̀ lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ yìí, ó sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Erling Haaland àti Kylian Mbappe. Ó ní ẹ wò ó, ẹ má ti sọ ìrètí nù, torí pé bọ́lá ń ṣe ṣe tèmi yìí, ó sì máa ṣe tìyín náà bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ ṣáà nígbàgbọ́, kẹ́ ní àfojúsùn, torí pé mo dá mi lójú pé lọ́dún tó ń bọ̀, ẹ̀yin náà á wà nípò tí mo wà yìí láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí wọn ní àná. Bákan náà, ẹnìkan aṣọ́lé fún aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, ìyẹn Ahmed, òun ló gba aṣọ́lé tó dára jù lánàá. Agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó dára jù tó ń ṣáná lọ́wọ́ yìí, Jude Bellingham ló gba àmì ẹ̀yẹ yẹn. Vinicius Junior òun náà gba àmì ẹ̀yẹ kan lánàá. Erling Haaland ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó gbá Góòlù jù wọlé tó sì gba àmì ẹ̀yẹ mẹ́ta, ife ẹ̀yẹ mẹ́ta pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Manchester City wọ́n gba àmì ẹ̀yẹ ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ Europe. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Barcelona, àwọn náà gba ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ Europe. Bí gbogbo ẹ̀ ṣe rí ní àná relé yìí níbi ayẹyẹ Ballon d'Or èyí tí ó wáyé ní orílẹ̀-èdè France lánàá. Eléyìí, ẹ jẹ́ kí n máa fi káàdì ẹ̀ lẹ̀ níbi tí ẹnìkan ti sọ̀rọ̀ wípé òun ò kábàámọ̀ bí òun ṣe fi àdàgbẹ́ ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ta ló sọ̀rọ̀ yìí? Eden Hazard, ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Chelsea. Eden Hazard ló ti sọ di mímọ̀ wípé òun ò kábàámọ̀ o wípé òun fi àdàgbẹ́ ètò rọ̀ ní agbo ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni ọdún 32, 32 years, torí pé àsìkò tó lòun ṣe ṣe bẹ́ẹ̀, lòun ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ lánàá níbi tí ó ti fi àǹfààní tí wọ́n fún láti fi gbé àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní Kopa Trophy fún Jude Bellingham gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọkùnrin ọ̀dọ́mọdé tó ṣe dáadáa jù. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun kábàámọ̀ o nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n èyí tí mo rí dìmú fún yín ni pé ó ní òun ò kábàámọ̀ ìgbésẹ̀ tí òun gbé yìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa látòrí pápá BGI TV. Ẹ máa ṣeré ìdárayá o, torí ó máa ṣe ìwúlò fún àgọ́ ara yín lóòrèkóòrè. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sport náà ń pè mí tábà débi tá a dúró yìí títí dìgbà mìíràn. Ire o, ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ látòrí pápá. Ó dá mi lójú wípé ẹ ti ṣeré ìdárayá, ẹ sì ti gbọ́ ìròyìn eléyìí tí ẹ a gbọ́ ní ti eré ìdárayá láàárọ̀ òní. Ẹ má wọ́rì, ọdún tó ń bọ̀ èmi náà bàlọ́n bàlọ́n kí ló ń pè náà yé dọ̀ọ́ ni èmi náà gba tèmi nígbà wo bá di ọdún tó ń bọ̀. Kì í ṣọ̀ràn yàn kí n wà lórí pápá. Bí n bá ti wà lẹ́yìn pápá, wọ́n á fún àwọn tí ń bẹ lẹ́yìn pápá náà ní àmì ẹ̀yẹ tiwọn wípé ẹni tó máa tẹ́wọ́ pa jù, ẹni máa riwó pa jù, òun náà gba tiẹ̀. Ẹ wo, ẹ má jáde ìnà pinnu. Kò ṣeré Moscow, kì í ṣe Moscow nìkan ṣo ní BGI yìí, ẹ kì í ṣeré làwa ṣe, iṣẹ́ náà làwa náà ṣe. Ẹ jẹ́ ká máa fún yín láwọn òròyìn eléyìí tá a ti mú àwọn kókó rẹ̀ wá fún yín láàárọ̀ òní. Ibi tí ọ̀nà kọ́kọ́ fẹ́ gbé mi gbà láàárọ̀ òní yìí òun ni nínú ìwé ìròyìn Punch. Tá ò bá gbàgbé, adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, látìgbà tá a ti ṣèdìbò lẹ́yìn tí wọ́n sì kéde ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, òun ni Atiku Abubakar àti Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n ti ní láò àwọn ò ní gbà wípé láyéláyé tí wọ́n gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò. Nígbà tí wọ́n gbé lọ síbẹ̀ lẹ́yìn òrẹ́yìn, wọ́n tún gbé ẹjọ́ yìí, wọ́n tún gbé lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí. Òun wá ní ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n gbé ìdájọ́ eléyìí tó káàdì rẹ̀ sílẹ̀ pátápátá wípé Bọ́lá Ahmed Tinubu òun ló jáwé olúborí o. Lánàá òde òní yìí, òun wá ní Àtíkù ló bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ibẹ̀ ló ti ń bẹnu àtẹ́lu gbogbo ìgbésẹ̀ àti ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó gbé kalẹ̀ ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún. Níbẹ̀ ló ti ń sọ wípé bí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ lé Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, wípé òun ló jáwé olúborí, wípé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá o, wípé irọ́ ni, wípé kíní wọn ejò wọn ti ń ṣe kíní o, ó ti ń náwó nínú o àwọn Tó wá jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wáyé èèyàn olùdámọ̀ràn pàtàkì fún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni àti ọgbọ́n ọ̀nùdá, Báyọ̀ Ọ̀nànúgà, àwọn ọlọ́mà ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ti là ń kó lórí o wípé ẹ sọ fún Àtíkù Abubakar wípé kó dákẹ́ ẹnu ẹ̀, wípé kó ṣe kí ni o, kó lọ sí mẹ̀dọ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tí Àtíkù Abubakar tó bá sì ń sùn lójú oorun, ẹni kó jí o, wípé àlá àti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àlá nílá o, kò lè wá sí ìmúṣẹ láyéláyé. Ẹ̀ tún wá kìlọ̀ fún wípé kó lọ jáwọ́ nínú bó ṣe ń bẹnu àtẹ́ lu gbogbo ètò ìdájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́bọ̀ Thursday. Ọ̀nànúgà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́ Àtíkù ti gbàgbé ni wípé ẹgbẹ́ òṣèlú PDP wọn lè jáwé olúborí o, nítorí pé wọ́n pín sọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní kó wò ó, ṣèbí ẹgbẹ́ òṣèlú APC òun làwọn wà nínú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n tún ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló wá ń sáré léńjẹ léńjẹ kiri. Ẹ wo ìròyìn yẹn, ó pọ̀ nílẹ̀ bíbà bí wọ́n ṣe gbá Àtíkù Abubakar ní kó ọ̀rọ̀ lórí o, wípé kó lọ jáwọ́ lápọ̀ tí ó yọ, kó lọ dá mi lákaná, wípé kódà bóun kó dá mi lákaná, kó má dá mi lákaná o, wípé kó gbàgbé àti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo bó ṣe ń báwọn èèyàn sọ̀rọ̀ lánàá òde òní wípé ìdájọ́ tó gbé kalẹ̀ wípé kò ń ṣe ìdájọ́ tòótọ́ pú ẹ̀, wípé wọ́n gbé sí ìsẹ́gbẹ́ kan ni o, wípé Àtíkù Abubakar gbàgbé pa ẹ̀, ó lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nànúgà ló wí bẹ́ẹ̀ o, èmi kọ́ o, sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch látìríkà láàárọ̀ ní. Ẹ wò ó, èèmọ̀ màrẹ́ o, èèmọ̀ rúkutu pẹ́bẹ́ o. Bí ìgbà tí wọ́n bá ń pòwe ni pé mo rí orí olóńgbò látẹ̀ ò lé àárọ̀ níyì nínú ìwé ìròyìn Punch láti ìpínlẹ̀ Abia wá, òun ni ìròyìn mà ti jẹyọ jáde o. Òkú èèyàn tó tó 70 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n rí o lẹ́yìn igbó tó wà ní ọjà tí wọ́n ti ń ta màálùú. Wọ́n níṣẹ́ rí 50 àwọn èèyàn tó jẹ́ òkú lọ́ba ń bẹ̀, 20 nínú wọn kò sórí lára wọn o. Gómìnà ìpínlẹ̀ náà, Gómìnà Alex Otti, òun náà ló sọ eléyìí o lẹ́yìn ìgbésẹ̀ eléyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n gbé wọnú igbó náà ní ọjà kan tí wọ́n pè ní Lọ́pátà, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Umunneochi ní agbègbè márosẹ̀ ojú ọ̀nà Enugu sí Port Harcourt. Òun náà ló sọ eléyìí o. Gómìnà yìí ń sọ yìí níbi ìpàdé àpéròsọ eléyìí tó máa ń bá àwọn akọ̀ròyìn sọ lóṣooṣù ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ nínú oṣù yìí. Òun náà ló ń sọ eléyìí wípé àwọn ti kó gbogbo àwọn kan báyìí, wípé òun wá kófìrí wípé ọjà tí wọ́n ti ń ta màálù yìí gangan gangan, ibẹ̀ làwọn tí wọ́n ń jínigbé ni wọ́n ti ń ṣe ìdúnàdúrà. Kódà ibẹ̀ ni wọ́n ti ń lọ gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n wá jí gbé. Ó ní ẹ wá wò ó, ara tọ́wọn èèyàn bá tí àwọn bá ń bẹ̀ tó ti dòkú, wípé kò tó egungun èèyàn tí àwọn bá ń bẹ̀, wípé wọ́n ti bá àwọn ọ̀gá ìmọ̀ye egungun èèyàn níbẹ̀ tó wọn ajínigbé tí wọ́n jí gbé bẹ̀, tí wọ́n kó wọn lọ́ọ̀bẹ̀. Ó ti wá ṣe kí ni o, ó ti fọwọ́ méjèèjì ó fi sọ̀yà. Ó ní ẹ wò ó, ọwọ́ tí mo fi ń sọ̀yà yìí, ẹnu ni mo fi ń gbà ó, kì í ṣe gúngun, wípé àwọn yóò rí wípé àwọn tọwọ́ gbogbo ọwọ́ aṣebi, àwọn tọwọ́ wọn bọ̀lẹ̀ pátápátá, kò ní sọ̀rọ̀ ajínigbé, wípé torí òun ti ṣèlérí láti ṣèdáàbòbò àwọn tó jẹ́ ọmọ ìlú òun jákèjádò ìpínlẹ̀ náà. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ ni ojú mi tún gbámú láàárọ̀ òní yìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Àwọn tí wọ́n wà ní ẹ̀ka ètò ìlera, wọ́n mà ti ṣèkìlọ̀ fún wa. Wọ́n ní àsìkò kọ́de téèyàn ń ṣàìsàn tàbí táìsàn ń ṣèyàn, kí ló fà á? Owó náírà náà ni. Tá ò bá gbàgbé, láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àlùbami àlùbítí ẹ̀wà òun náà lówó owó dọ́là ló ń fowó náírà wá ṣe o, kò wá yí mọ́nú eruku mọ́ o, inú ẹ̀rọ ọ̀fọ̀ báyìí òun náà ní í yí owó náírà wa mọ́ o, wípé gbogbo ara náírà òun náà ló ti kún fẹ́rọ̀ ọ̀fọ̀ o. Àwọn tó wá jẹ́ onímọ̀ nípa ètò ìṣègùn òyìnbó tí wọ́n tún ń ṣe àwọn apò ògùn yẹn, pharmacist, òun náà ni wọ́n ti wá ṣèkìlọ̀ wípé kì í ṣàìsàn, kì í ṣàsìkò àti ṣàìsàn rèé o, nítorí pé béèyàn báyìí lè ṣàìsàn nírú àsìkò tá a wà yé, owó léńjeléńje eléyìí tó máa pọ̀ òun náà ni onítọ̀hún ò ní o, nítorí wípé ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ti ń sọ agbára nù lórílẹ̀‐èdè yìí.
Látàrí wípé owó dọ́là ó ti ń gbé lórí sí owó náírà lórílẹ̀‐èdè yìí. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn ní àwọn tó jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso àwọn apògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn iléeṣẹ́ náà ni wọ́n sọ pé àwọn ìdojúkọ eléyìí tí àwọn ń dojúkọ òun náà ló ti pọ̀ tó ti ń mú káwọn iléeṣẹ́ míì kí wọ́n kó gbá wọlé. Kódà táwọn iléeṣẹ́ kan tí wọ́n ti ń forílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀. Ó sọ nínú ẹ̀ wípé àwọn iléeṣẹ́ eléyìí tí ń pògùn kan tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pè ní GSK, òun náà ló ti fi orílẹ̀‐èdè Nàìjíríà lẹ̀ o. Wọ́n tún wá sọ ń bẹ̀ wípé àwọn oògùn kéékèèké kan eléyìí tó jẹ́ wípé bóyá bá ń fọ́ ni o, bóyá inú ń dun ni o, apá kan ń ṣe nínú téèyàn lè sáré rà, wípé kò tẹ̀ ẹ̀ sí mọ́, bó bá tẹ̀ máa wá wà, owó ọ̀hún ti wá pọ̀ ní gegere. Wọ́n ti wá ṣèkìlọ̀ wípé kóníkálukú kó tètè mọ́ tọ́jú ara rẹ̀, irú àsìkò yìí kọ́ lèèyàn ń ṣàìsàn. Inú ìwé ìròyìn Vanguard òun ni àti rí yẹn kà láàárọ̀ òní yìí. Ẹ wo, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí láàrin àwọn ẹgbẹ́ PASAN àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo là ń pè lẹ́gbẹ́ PASAN gangan? Àgbáríjọ àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ṣiṣẹ́ ní ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn náà ni wọ́n pè ní PASAN. Òun náà ni wọ́n ti wá papọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fún ìjọba àpapọ̀ ní ìgbèǹdéke ọjọ́ wípé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì ní kété tí ìgbèdéke ọjọ́ eléyìí tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fẹnu sọlẹ̀, òun náà ni wọ́n máa gùn lé ìyanṣẹ́lódì lánàá. Wọ́n wá ti ní àwọn ìpínlẹ̀ tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì: ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ẹdó, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Oǹdó, àgàgà jùlọ ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wọ́n gùn lé ìyanṣẹ́lódì tí ò lópin lánàá. Wọ́n wá mú ẹnu ọ̀nà àbáwọlé sílé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ kankan, wọ́n bá ti pa pípọ́ dá o, àwọn aṣòfin kankan kò ní wọlé, àwa náà àníṣe tá a ṣe. Ṣe wádìí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, àwọn fẹ́ rúnú wọn o, wọ́n jáde, wọ́n tú yáyá, wọ́n wá gbé àwọn àkọlé gàdàgbà gàdàgbà sọ́wọ́ eléyìí tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ níbẹ̀. Ẹni tó jẹ́ alága àwọn òṣìṣẹ́ náà tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, iyún Ọ̀gbẹ́ni Yẹmí Àlàdé, nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó sọ wípé ìjọba àpapọ̀ àwọn ń bẹ̀ wọ́n o, àwọn ń bẹ̀ àwọn aṣòfin, àwọn ń bẹ̀ gómìnà Ṣèyí Mákindé láti lè tètè bá wọn gbé ìgbésẹ̀ àti lè fún wọn ní ẹ̀tọ́ wọn ní ìpínlẹ̀ náà. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ibẹ̀ náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ṣe ìkìlọ̀ o wípé ẹni tá ò bá kọ̀wé pè kò gbọ́dọ̀ wá o. Bọ́lá Ahmed Tinubu òun ló ṣèkìlọ̀ yìí fún gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí àwọn tó jẹ́ tí wọ́n ti yàn sí iṣẹ́ ìjọba àtàwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan wípé ẹni tí wọ́n bá kọ̀wé pè wọn ò gbọ́dọ̀ wá sí ibi ìpàdé fẹ́ẹ̀kì ìyún àwọn ìgbìmọ̀ ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Tinubu ló ṣe ìkìlọ̀ yìí o ṣáájú ìpàdé eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ Ajé àná nílùú Àbújá ní ilé ààrẹ. Ó ní lọ́sẹ̀ tó kọjá òun kófìrí wípé lílọ bíbọ̀ ó pọ̀ jù, àwọn tá a kọ̀ wípé òun náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn tí a sọ pé kí wọ́n wá tí ọ̀rọ̀ tẹ̀ ẹ̀ tí kàn òun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ó wá sọ, ó ní ẹ wo bí gbogbo yín pátápátá o, mínísítà ni o, ẹni tá a yàn ni o, special adviser ni o, tá a bá ti ní kò wá, ó gbọ́dọ̀ wá o. Yàtọ̀ sí àwọn wọ̀nyí, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì jùlọ lórí àwọn ètò ìlànà ìyẹn Hadiza Usman àti olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìkànsíra ẹni ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà àti Akeem Muri Okunola pẹ̀lú Damilọ́tún Adérẹ̀mí tó jẹ́ wípé òun ni akọ̀wé ìdákọ́kọ́ rẹ̀, wípé àwọn yẹn òun náà ní kí wọ́n wà. Ó wá tẹ̀ mọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn George Akume pẹ̀lú Fọláṣadé Yẹmí Ẹ̀sán. Ó tẹ̀ mọ́ àwọn méjèèjì létí wípé ṣe rí ẹ̀yin méjèèjì, ẹ̀yin ni mo fà á lé lọ́wọ́ o, ẹ̀yin tá a bá ti kọ̀wé pé bí n bá rí ń bì bá yẹ ẹ̀ ojú yín òun náà ni máa fi fọn ẹmú yín ni máa fi fọn fèrè o. Yàtọ̀ sí àwọn tó bá jẹ́ òṣìṣẹ́ yín tí wọ́n bá tẹ̀lé yín wọlé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ṣe ìkìlọ̀ yìí ní àná òde òní yìí. Ẹ wo, orí ti kó ta lọ́lọ́run yọ o, orí ti padà kó yọ lánàá òde òní yìí, òun lórí kó yọ o. Ẹ gbajúgbajà ẹ tó jẹ́ babaláwo kan, Abdulazeez Adégbọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ta Lọ́lọ́hun, òun náà ni wọ́n ti sọ wípé kí wọ́n wá gba owó onígbọ̀wọ́ rẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì eléyìí tó wà ní ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Ẹni tó jẹ́ adájọ́ Muhammed Ibrahim Òun náà ni ó gbé ìdájọ́ yìí kalẹ̀ ní ọjọ́ Ajé Monday. Eléyìí ń wáyé lẹ́yìn ọjọ́ 89 ọjọ́ tó ti lò ní ọgbà àtúnṣe yẹn, 69 days tó ti lò ní ọgbà àtúnṣe tó wà ní Òkè Kúrá ní ìlú Ìlọrin. Wọ́n kọ́kọ́ mú ní ọjọ́ 28 yẹn, 22, ní oṣù kẹjọ ọdún 2023 yìí ni wọ́n ti rọ́wọ́ tó. Nígbà tí wọ́n wá ń ka gbogbo ẹ̀ kalẹ̀, wọ́n ní owó onítànà rẹ̀ tí wọ́n yóò gbà yóò tó 200,000, ìyẹn ₦200,000, tí yóò sì mú onídùúró méjì wá. Onídùúró kan yóò jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ tí yóò sì máa gbé ní agbègbè tí ilé ẹjọ́ òun náà tí ó wà. Wọ́n wá jẹ́ kó yé wa wípé kíta lọ lọ́nu ó gbọ́dọ̀ máa wá sí ilé ẹjọ́ ní gbogbo ìgbà títí di ìgbà tí ẹjọ́ òun náà yóò fi kásẹ̀ nílẹ̀, wípé kí wọ́n wá sí ìwé kan tí yóò máa fi orúkọ rẹ̀ sí, wípé bóun bá ti wá sílé ẹjọ́ kó kọ orúkọ rẹ̀, bó bá ti ń lọ kó kọ orúkọ rẹ̀. Wọ́n wá sún ẹjọ́ òun náà sí ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2023 yìí. Ẹ má gbàgbé wípé Ta lọ Ọlọ́run òun ló ń jẹ́jọ́ nílé ẹjọ́ májísírèètì ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ilé ẹjọ́ májísírèètì ọ̀tọ̀ mẹ́ta. Ẹ májísírèètì yìí ló ti wá da sílẹ̀ wípé ó dá ẹgbà wa onítọ̀nà rẹ̀ kó máa wálé láti lé kó máa wá jẹ́jọ́. Wọ́n ti wá sọ ẹjọ́ Ta lọ́lọ́run sí ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2023 báyìí tá a wà nínú ẹ̀. Ṣùgbọ́n o, wọ́n ti tú u sílẹ̀ báyìí o wípé máa lọlé lálàáfíà kó sì máa padà wá wá máa jẹ́jọ́. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní àti mú láàárọ̀ òní náà nìyẹn. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, tá a bá lọ tá a padà dé, a máa yànnàná ìròyìn àlọ́kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Mo ti ní àlejò mi tí wọ́n máa ń bá wa yànnàná ọ̀rọ̀ ilé tí a mú wá nínú ìròyìn wa láàárọ̀ òní yìí. Gbogbo ẹ̀yin ará alẹ́, ẹ tún kú àmójúbà àlejò wa láàárọ̀ ní. Ẹ bá mi káwọn ará alẹ́ sà.
Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin ará ilé o, gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ òní á sàn wá sówó.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ tí mo fẹ́ kí ẹ bá wa tẹ̀ kọ́kọ́ mẹ́nu bà láàárọ̀ òní yìí. Lánàá òde òní wọn ni wọ́n gbé ẹjọ́ Ta lọ́lọ́run lọ sí ilé ẹjọ́ májísírèètì eléyìí tí adájọ́ Mohammed Ibrahim tó léwájú rẹ̀ ní àná. Látìgbà tí wọ́n ti ń pariwo kí wọ́n gba owó onítọ̀nà, lánàá òde òní wọ́n wá gba owó onítọ̀nà pé ó dá ká béèlì ẹ lọ san 200,000 fún owó béèlì. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run yìí, mo fẹ́ bi yín léèrè sà, kí ni ohun tó bá dé gangan lórílẹ̀‐èdè yìí? A mà ní àṣẹ sí wípé kó ní kálukú ṣe ẹ̀sìn tó bá wùn. Lórí wípé Ta lọ Ọlọ́run wípé ó wá ṣe àṣemáṣe kan, ó lo ọjọ́ 89 yẹn, 69 days lọ́gbà àtúnṣe kó tó di pé wọ́n yanjú ẹ̀ báyìí o. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí lórí ọ̀rọ̀ yìí sà?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ ká wo ọ̀rọ̀ yìí báyìí pé ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀sìn, ó jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣọ́ra fún, torí pé àwọn eléléèbó máa sọ pé kinní kan wà sensitive. Ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́ nǹkan tó wà sensitive àti wípé a gbọ́dọ̀, a lẹ́tọ̀ọ́ even lábẹ́ òfin láti sọ rí wípé torí pé mò ń ṣe ẹ̀sìn báyìí, mo fẹ́ máa bu ẹnu àtẹ́ lu àwọn ẹ̀sìn tó kù.
kábàá má ṣe ẹ̀sìn kejì.
Tá a bá wá wò, even tó bá jẹ́ wípé ẹ̀sìn téèyàn ń ṣe tẹ́lẹ̀, èèyàn ti filẹ̀ kó tó lọ darapọ̀ mọ́ ẹ̀sìn míì, kò lẹ́tọ̀ọ́ bákan náà láti wá máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀ yẹn.
ṣe míì.
Ó ti kúrò ńbẹ̀, ó ti kúrò ńbẹ̀. Tí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ débi wípé a gbọ́ra wa yé, pẹ̀lẹ́kùtù náà òun ló yẹ ká fi yanjú ẹ̀. A wá gbọ́dọ̀ torí wípé torí pé ẹ̀sìn báyìí ni mò ń ṣe àbí nǹkan báyìí ti ṣẹlẹ̀ nínú ẹ̀sìn báyìí, because a rí wípé ńgbà tó tó àárín kan, wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n pe gbogbo àwọn Àwọn ẹni tí ọ̀rọ̀ yìí kàn, wọ́n pe gbogbo wọn jókòó láti rí i pé wọ́n fẹ́ bá wọn yanjú ẹ̀, kóníkálùkù sì máa ṣe ẹ̀sìn títí ẹ̀ lọ.
Àwọn tó pẹjọ́ wá.
Tá a bá dẹ̀ tún wá ní ká wò bákan náà, a rí wípé kì í ṣe pé bóyá ẹ̀sìn kan nínú àwọn ẹ̀sìn tá à ń sọ yìí bóyá ó ṣẹ̀ṣẹ̀ dórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àwọn nǹkan tó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ ni.
Kódà kan tó bí wa.
Àwọn baba ńlá baba wa gan tó ti ń ṣe àwọn ẹ̀sìn yìí láti ilẹ̀ àtàwọn èyí tó dé, a fìgbà kan gbọ́ pé bóyá èdè àìyedè ó ṣẹlẹ̀ láàrin wọn. Torí náà èmi ó kàn rọ Ta lọ́lọ́run, ṣé rí kó lọ so ewé agbéjẹ́ mọ́wọ́, kó jẹ́ kí kógun ó mí, torí wípé tá a bá tún ní ká wò, ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó lè dá wàhálà lẹ̀, ó lè dógun lẹ̀ gan tí wọn ò bá fi ọgbọ́n ṣe é. Torí náà kógun mọ́ bá a ṣẹlẹ̀, torí pé ìfẹ́ la gbọ́dọ̀ máa fi bára wa gbé. Kò kúkú séyìí tí nínú mẹ́tẹ̀ẹ̀ta nínú gbogbo ẹ̀sìn tá a rí, kò séyìí tí ò pe àkíyèsí wa sí pé ká fi sùúrù ṣe ohun gbogbo.
Ọlọ́run náà ní gbogbo wọn pé ẹ kó tó di pé mo kúrò ní apá ọ̀rọ̀ ti Ta lọ lọ́nà òye nísìnyí, wọ́n ti sún ẹjọ́, ẹjọ́ tí kúrò lórí ẹ̀. Wọ́n sún ẹjọ́ sí ọjọ́ 21 oṣù kọkànlá, ìyẹn oṣù tá a máa mú lọ́la yìí, ọdún 2023. Wọ́n wá ní kó máa wá kó máa wá jẹ́ tó bá ti wá, kó wá sí ìwé fún pé kó máa lè forúkọ ẹ̀ lẹ̀ wípé mo wá sílé ẹjọ́ lásìkò báyìí, mo dé o, nígbà tí mò ń lọ àsìkò báyìí òun náà ni mo. Ibo lẹ nírò wípé ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí yóò lè fi sí ilé ẹjọ́ ṣá?
Nǹkan tó ṣẹlẹ̀
Ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ṣé ó ṣeé ṣe kí ìjìyà kan wà fún?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé táwọn adájọ́ bá wò lọ, tí wọ́n bá wò bọ̀, ibì kan náà ni ẹjọ́ yìí ó padà forí sọ.
Ló máa fi sí.
Ìzídà kó jẹ́ wípé àwọn ìjìyà tó bá ń bẹ lábẹ́ òfin fúnrú ẹni tó bá ṣerú nǹkan báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan tí wọ́n máa sọ fún pé kó lọ ṣe nìyẹn. Tó bá sì ṣe pé wọ́n fẹ́ kó kàn sanwó ìtanràn náà ni wípé lórí tó ṣe kó mọ́ bá ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn nǹkan tó gbọ́dọ̀ lọ ṣe ni, òun náà gbọ́dọ̀ ṣetán láti ṣe kíni, láti ṣe. Ọlọ́run kúkú bá ṣe, agbẹjọ́rò rẹ̀ ń bẹ nílé ẹjọ́ nígbà tí wọ́n dá ẹjọ́ yìí. So àwọn náà mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé.
Ó dáa, ẹ jẹ́ kí n mélèé kó tó di pé a kò lọ́rọ̀ ọ̀rọ̀ Ta lọ́lọ́run o. Ilé ẹ kí ló fà á ṣé wọ́n ṣe é ṣe ṣá kéèyàn máa jẹ́jọ́ nílé ẹjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀? Nínú ẹjọ́ ilé ẹjọ́ mẹ́ta tó ti ń jẹ́ yẹn, ilé ẹjọ́ kan ló dá sílẹ̀ báyìí o. Ilé ẹjọ́ méjì yẹn sì wà níbẹ̀ tó jẹ́ pé kódà wọn ò tí mọ tó fẹ́ sọ lórí ilé ẹjọ́. Ilé ẹjọ́ májísírèètì míì méjì náà wà mẹ́ tó tún jẹ́jọ́ lórí ẹ̀ báyìí. Lórí ilé ẹjọ́ méjì yẹn nísìnyí, ṣé tí ìkan bá dájọ́, ṣé kò ní takò? Tí ìkan bá jùlẹ̀, ṣé kò ní gbé mú? Kó má lọ dàbí ọ̀rọ̀ Emefiele nígbà tí DSS ju Emefiele lẹ̀ tí EFCC náà wọ́n gan ni rẹ̀.
Ṣé ẹ rí olóòtú wa, gẹ́gẹ́ bí òwe ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n á sọ pé ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ni wípé ìgbà míì wà kọ́lọ̀ mọ̀jà dáràn ni.
Àmì o.
Torí téèyàn bá dáràn, ìgbà yẹn gan lèèyàn máa mọ̀ wípé nǹkan tóun kí ara bọ̀ yìí.
Ọlọ́run náà má tún dá wa. Kì í ṣe kiri.
A rí wípé ọ̀rọ̀ n tó rọra ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ jẹ́ ká wo àwọn nǹkan díẹ̀díẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tó jẹ́ wípé kódà ó la ẹ̀mí èèyàn lọ. Ṣé ti ọmọbìnrin Deborah tó ṣẹlẹ̀ ní Sokoto la fẹ́ sọ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ já rántí ọdún bóyá 2008 tí Nàìjíríà fẹ́ host beauty pageant, tí ọmọ akọ̀ròyìn This Day kan, Christiana, tó sọ̀rọ̀ kan gbà wọn lòdì sí ànábì wa sallallahu alaihi wasallam, ànábì Muhammed lákòókò gbà náà. Àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò. Torí náà, ṣe é rí, a kàn gbọ́dọ̀ sọ wípé a mọ̀ bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn kan àbí kejì. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé bí ilé ẹjọ́ kan bó bá ti yanjú kan, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Àwọn tó tún gbé, àwọn náà mọ ìdí tí wọ́n ṣe gbé, torí wípé tẹ bá bí àfiwé tẹ rọra ṣe ní ìsìn wípé nípa ọ̀rọ̀ Emefiele, Ṣe rí, ìgbà míì wà tí nǹkan bá ṣẹlẹ̀, ó máa wà complicated.
Emefiele.
Kíkiní yẹn dẹ̀ tó lè lójútùú, wọ́n gbọ́dọ̀ máa yanjú ẹ̀ ní sísẹ̀ntẹ̀lé ni. Tó bá yanjú kan tán, Á kojú ẹ̀sùn kejì.
Ó dáa.
Bó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun púpọ̀, àlejò wa, Ọ̀gbẹ́ni Ìgè. Ẹ kó tó di pé a fi ẹnu ètò Ojúmọ́ Aláyọ̀ tààrọ̀ yìí síbì kan, ẹ jẹ́ mú un lápá bíbà. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní àná ní ìpínlẹ̀ Abia. Gómìnà ìpínlẹ̀ Abia yẹn, Gómìnà Alex Otti, ẹ máa ń ṣe ìpàdé àpérọ̀sọ pẹ̀lú àwọn èèyàn lóṣooṣù. Títí tàná yìí, ó wá sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ òun wọ́n kófìrí nǹkan kan. Ẹ ṣe rí, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Àwa tí apá bíbà à ń pariwo Fúlàní darandaran. Ó dà, ọ wá ní ìṣẹ̀lẹ̀ yìí wípé igbó kan wà lẹ́yìn ọjà tí wọ́n ti ń ta màálù. Ó pe ọjà yẹn ní Lọ́pátà ẹ̀hún ni wọ́n pe. Ó wà ní ìjọba ìbílẹ̀ Umunneochi ní ojú ọ̀nà márosẹ̀ Enugu sí Port Harcourt. Wọ́n nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò máa débẹ̀, wípé òkú èèyàn tó bá ń bẹ̀, òkú èèyàn tó sì nórí lára wípé 50, ìtó jẹ́ pé kò nórí lára 20. Ọwọ́ aníṣẹ́ wá ní egungun èèyàn, egungun ọmọ èèyàn, wípé kò ṣeé kà tán lẹ́yìn ọjà àrà tí wọ́n ti ń ta màálù yìí ní igbó yẹn wà. Kódà gómìnà yìí wá sọ pé ọ̀wọ́n mọ̀ wípé inú ọjà yẹn làwọn tí wọ́n ń jẹ́ ajínigbé yẹn ni wọ́n ti ń ṣe ìdúnàdúrà. Àwọn tó bá pè pé ẹgbówó kan wá báyò, inú ọjà yẹn ni wọ́n ti ń gba owó lọ́wọ́ wọn. Ó jọ gàtẹ́ kò jọ kí lẹ rí sọ lórí ètò ààbò lórí eléyìí?
Ẹ ṣe.
Láàárín ìlú ni o.
Olóòtú, ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, ó gba pé kí gbogbo wa ká jùmọ̀ ṣiṣẹ́ papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká rí wípé ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe fẹ́nìkan, gbogbo wa la gbọ́dọ̀ gbájúmọ́.
Ojúṣe wa ni.
In tó ṣẹlẹ̀ ni pé tí gómìnà ń sọ, tá a bá ní àwò, ìbéèrè tó yẹ á kọ́kọ́ béèrè ni pé àwọn ta ló ń bẹ nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ìbéèrè tẹ béèrè yẹn, nígbà tó dọwọ́ ìsàlẹ̀, ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ pé kó má kó sọ pàtó. Ó túmọ̀ sí ní tó sọ nínú ìròyìn pé àwọn ẹ̀yà kan so ni wọ́n wà nínú ọjà yẹn tí wọ́n ń ta màálù.
Màálù ń bẹ.
Ó wá sọ pé òun fẹ́ ṣe wípé kó má jẹ́ ẹ̀yà kan ṣo, wípé kí ẹ̀yà pọ̀ ń bẹ̀ tó máa kó dárúkọ ẹ̀yà yẹn.
Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ní wípé bọ́rọ̀ ṣe rí yìí sìn, onílùú ò ní fẹ́ kí ìlú òun bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìdínú tó fi jẹ́ wípé àkókò ti tó fún àwọn gómìnà láti mọ ojúṣe wọn, ìdí tí wọ́n ṣe yàn wọ́n sípò. Yàtọ̀ sí pé bóyá àwọn ẹ̀yà kan ń tajà nínú ọjà kan, gómìnà lẹ́tọ̀ọ́ láti mọ gbogbo nǹkan tó ń lọ nínú ọjà yẹn.
Tó ń lọ ńbẹ̀.
Gẹ́gẹ́ bí gómìnà ṣe láṣẹ lórí gbogbo stéètì ẹ̀ pátápátá, ẹ̀tọ́ gómìnà ni láti ní àwọn security informant tó jẹ́ wípé gbogbo ohun tó bá ń lọ
lọ́mọ máa jẹ́ kó mọ̀.
Nǹkan ò gbọ́dọ̀ dé bá gómìnà ní pàjáwìrì.
Nǹkan ò gbọ́dọ̀ dé bá
Ẹ̀rí, ìgbésẹ̀ tẹ́ tí wàá ní gómìnà yẹn fẹ́ gbé lórí wípé kí wọ́n má jẹ́ kó jẹ́ pé ẹ̀yà kan ṣoṣo, ó da ìgbésẹ̀ tó dáa ni.
Ẹ̀yà kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin òwò pé bóyá kó kúkú sọ pé kò gbọ́dọ̀ sọ́jà ń bẹ̀ mọ́.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé kí gómìnà tó lè ṣe nǹkan kan, èmi ò bá wò wípé ó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe àfọ̀mọ́, kí wọ́n sì tún ṣe ìwádìí n tó lè fa ikú àwọn èèyàn lágbègbè yẹn
tó pọ̀ tó bọ̀ yẹn, kó má tún jẹ́ wọn gan tí wọ́n ń tajà yẹn kan ló ń ṣe.
torí wípé n tó bá fi lè mú kó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń dúnàdúrà, èyí tó túmọ̀ sí wípé tí àwọn èèyàn ẹni tí wọ́n gbé, tí wọn ò bá rówó gbé wá, Wọ́n máa pa wọ́n ni.
Wọ́n pa wọ́n ni. Tọ́tẹ̀ fi pọ̀ tó bá yẹn, ọ̀nà ògbé egungun àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ.
So ẹ̀tọ́ gómìnà, ní tó ṣẹlẹ̀ ni pé gómìnà yẹn gbọ́dọ̀ tún ní àwọn alamí tí wọn ò ní mọ̀ wọṣọ bóyá bí aṣọ ológun pé
Ọ̀tẹlẹ̀múyẹ́.
Láti rí i wípé wọ́n wádìí òfin kókò àwọn tó ń ṣerú iṣẹ́ láabi yìí.
Ẹ ṣeun. Lórí ètò ààbò òun náà ni a mẹ́nulé lórí yẹn. Ẹ jẹ́ ká mọ́yọ̀ kan sí i kó jẹ́ mẹ́ta sà. Ẹ má bínú pé à ń gba àkókò yín púpọ̀. Ẹ lórí ọ̀rọ̀ Àtíkù, Àtíkù sọ̀rọ̀ lánàá, ó bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ àwa náà débẹ̀ àgbè. Ó wá sọ, ó ní gbogbo ìdájọ́ eléyìí tí wọ́n gbélẹ̀ ní ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbé ìdájọ́ yẹn kò nẹ́sẹ̀ ńlẹ̀, kò ṣe kíní kan kíní kan, kò ṣe gbá, kò ṣàwo. Àmọ́ ní ìsinyìí, àwọn tó jẹ́ ti ààrẹ òun náà ti ń fún lésì padà wípé kó lọ já, wípé gbogbo wípé à ń di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, àlá ni Àtíkù ńlá.
Ṣé ohun tó tún ń ṣẹlẹ̀ ń bọ̀, ṣé kìí ṣe pé bóyá nǹkan mi tó fẹ́ máa gbó bàbá? Ó ti ń di ìsọ̀rọ̀ ìgbèsì, ìsọ̀rọ̀ ìgbèsì. Wọ́n ti ń fọ̀rọ̀ la Àtíkù ní kó báyìí o. Kódà wọ́n sọ fún mi bẹ́ẹ̀ pé kó lọ dákẹ́ ẹnu ẹ̀ jẹ́jẹ́, kó bá máa kàn dín nínú yọ̀. Kí ni tẹ́ ẹ rí sọ?
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí níbi tí ìpele ibi tí ẹjọ́ ìdìbò ààrẹ tó dé yìí, ó ti dépele débi wípé ààrẹ gan fún rẹ̀ ó gbọ́dọ̀ wá ṣe bí ààrẹ báyìí, torí pé
Àgbò ṣe bí àgbà.
Ẹnìkankan ò lè lajú sílẹ̀ kí ẹnìkan wá mọ kó wá mọ kó mọ fi ọ̀rọ̀ àbùkù kan ààrẹ orílẹ̀-èdè èèyàn.
Kí ló máa bàjẹ́?
Tó bá ṣe pẹ̀lú Amẹ́ríkà ni, wọ́n ti dárò ẹjọ́ báyìí. Àwọn FBI, ó ṣeé ṣe kán ti lọ gbé
Kọ́ ti gbé ààrẹ Tinubu, Àtíkù.
Àtíkù, torí wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ilé ẹjọ́ àgbà ó lọ lẹ́lẹ́kìíní, ó lulẹ̀, ó lọ lẹ́lẹ́kejì, ó lulẹ̀. Wọ́n ti wá ṣe ìdájọ́ pátápátá báyìí, léyìí tó túmọ̀ sí wípé ilé ẹjọ́ gan ti wá sọ wípé pẹ̀lú ètò ìdìbò àti àlàyé tẹ́ ẹ ti ṣe o, ojú òkodo ọ̀rọ̀ rèé.
Èyí tó gbẹ́jọ́
Torí náà, ní tó kàn tó wá ṣẹlẹ̀ ni pé Àtíkù, tí ò bá ṣe pé bóyá òun gan ní nǹkan kan.
Ó tún wá pèèyàn jọ lánàá, ó pọ̀ àwọn èèyàn jọ nílùú Àbújá lánàá.
Ṣe rí press conference tó ṣe náà, kí ni nǹkan tó mú bọ̀ ńbẹ̀ náà? Kí làwọn nǹkan tó sọ? Tá a bá ní ká wo antecedent, kò sí ẹni tí ọwọ́ ò dọ̀tí inú gbogbo wọn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìwádìí, ó ti ẹ̀dá bí wọ́n ṣe ti ọ̀rọ̀ ara wọn síta yìí, torí wípé tí wọn ò bá ti ọ̀rọ̀ ara wọn síta, àwọn tó lọ sí Chicago State University láti lọ ṣèwádìí, wọn ò ní lọ. Tí wọn ò bá dẹ̀ lọ látijọ́ yìí tí wọ́n kúkú ti ń sọ̀rọ̀ yẹn, school yẹn ò sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àfìgbà tí wọ́n kọ́wọ́ bọ̀ wọ́n lọ́nà fún ní school tó lahùn wípé, "Ah, ẹni yìí ó jáde lọ́dọ̀ wa lóòótọ́." Ẹ rí bẹ́ẹ̀. So torí náà, èmi ó kàn sọ f'Àtìkù kó lọ sun ewé agbéjẹmọ́wọ́ ni.
Kọjá wọ́n lápọ̀n tí ó yọ.
Kó lọ sun ewé agbéjẹmọ́wọ́. Àwọn èèyàn lòun ò fẹ́ ọ́n lù ó lóun dárin, ta ni ó bá gbé? Bọ́rọ̀ náà ti rí nù.
Ó dáa, ẹ ṣeun púpọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi ìyẹn ká fi dá a lé láàárọ̀ òní yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nìkan ní BGI TV yìí, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní Facebook, ẹ bá wa pín, ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí oko. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú òpó YouTube náà, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ gbogbo yín pátápátá òun náà làdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé ìpolówó ọjà yín wá, ó rí àwọn nọ́mbà eléyìí tó lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun náà lẹ́nu àǹfààní láti pè wá sí àwa náà la gbé. Ẹ ọ̀gbẹ́ni Ige, ẹ bá dágbére fún àwọn
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ mọ́ gbádùn ètò wa bó ti ń lọ lórí ìkànnì BGI TV. Àwa lẹ́ẹ̀mọ́ ọba, ẹ̀yin láàmọ́ ọba, àwa náà lásìmọ́ wa.
Àmín.
Ó dìgbà kan náà.
Àmín àṣẹ Èdùmàrè. Títí oṣù tó ń bọ̀, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá mi, Oyènẹ́kan ló kọ bàbá tó bí lọ́mọ olómẹgbọ́n làwọn èèyàn pè mí. Èmi náà kì í wí pé a pàdé lóṣù tó ń bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ó dàbọ̀.
Your Excellency, Ambassador Umar Damagun, the acting chairman of our great party, members of the National Working Committee of our great party, the acting chairman of the BOT and former Senate President, members of the Board of Trustees here present, our most distinguished senators, our former governors, distinguished ladies and gentlemen. Someone asked me, what would I do if I lost my election petition appeal at the Supreme Court? In response, I said that as long as Nigeria wins, the struggle would have been worth the while. By that, I meant that the bigger loss would not be mine, but Nigeria's, if the Supreme Court legitimizes illegality, including forgery, identity theft, and perjury, as it has done. If the Supreme Court, the highest court in the land, implies by its judgment that crime is good and should be rewarded, then Nigeria has lost, and the country is doomed irrespective of who occupies the presidential seat. If the Supreme Court decides that the electoral umpire, INEC, can tell the public one thing and then do something else in order to reach a corruptly predetermined outcome, then there is really no hope for the country's democracy and electoral process. Obviously, the consequences of those decisions for the country will not end at the expiration of the current government. They will last for decades. I am absolutely sure that history will vindicate me. We now know what the Supreme Court has decided. At critical points in my political life, I always ignored the easy but ignorable path and choosing the difficult but dignified path, the path of truth, of morality, of democracy, and the rule of law. I always chose freedom over servitude. Whatever the personal discomforts my choice entails. When I joined politics, the critical challenge was easing the military out of power so that civilian democratic governance could be restored in Nigeria. It later became a very defining struggle, and as one of the leaders of that struggle, I was targeted for elimination. In one incident, 9 policemen guarding my home in Kaduna were murdered in an attempt to assassinate me. I was also forced into exile for 9 months because of that incident. In addition, my interest in a logistics company that I co-owned was confiscated and given to friends of the military government. As vice president in the civilian government that succeeded the military, I, again, at great personal cost, chose to oppose the extension of the tenure of the government beyond the 2 4-year terms enshrined in our constitution. At the current historic moment, the easier option for me would have been to fall up and retreat after the mandate banditry perpetrated by the APC and INEC. But I went to the Nigerian courts to seek redress. I even went to an American court to help with unraveling what our state institutions charged with such responsibilities were unwilling or unable to do.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.